Ẹ ọmọ school, ẹ wá ń bí. Come here quick quick.
Hey, ṣáà ìgbàgbọ́ pé yìí báyìí báyìí báyìí.
Ẹ wo, ẹ yí a lè mọ wa o, kí ló dé? Àṣẹyìn.
Ìyẹn mí pé ẹ̀gbọ́n pé à ń pè yín àbí?
Ẹ wo, agbọ́nyàn àkọ́fẹ́ dáhùn ni o, bọ́dá wa yìí àfẹ́ wàhálà o, ẹ jẹ́ ká máa lọ jẹ́jẹ́ jẹ́jẹ́ lọ́mọ Èkó ń lọ o.
So àwa ni trouble maker báyìí.
Ẹ wo, ẹ wo, ẹ wo, bọ̀dá Múrí, a fẹ́ wàhálà, ẹ jẹ́ ká máa lọ sílé wa, bí kí ni gan-an.
Please, we don't want any trouble o. Eh.
Àbúrò rí nonsensical student yìí, a máa sọ ìjìnlẹ̀, ó sáré switch ẹ̀ mọ́ wa lọ́wọ́. Ẹ ìwọ nìkan ló kàwé àbí? Ìwọ nìkan ló learned? Àwa dance àkàwé àbí? No, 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 ó dà pé mo rí nǹkan.
Gbé padà jàre.
Àbúrò rí wàláì tàláì, mo fi Ọlọ́run búra, ó sọ̀ fún mi. Àbúrò mi tó smart, tó spontaneous, ibi tá àbúrò mi wà kọ́ máa fi rú wọ́, kọ́ fi rú wọ́ jẹ́ ẹ̀dẹ̀.
Ẹ jọ, ṣé wọ́n máa ń fi olódò jẹ ẹ̀gẹ̀ ni? Rọ́ṣọ́ ó lè smart onítìmúra, ó lè má lọ́pọlọ, it's possible.
Àbúrò mi ò smart lọ́pọ̀lọ́.